Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Ṣẹ́rí látìgbà tó ti ń sọ̀rọ̀ Wásílà Olóòlù, torí táìtù orúkọ ẹ̀ ń sìn ní Wásílà Olóòlù, Ọlọ́run mi ìgbẹ́nu sí mi ìdásí bọ̀. Mo wá rí àwọn arákùnrin kan tẹ̀ ń wò yìí tó ń sọ̀rọ̀ ní radio station kan pé nínú ẹ̀sìn tán ti ń pa èèyàn àti eléyìí tó jẹ́ pé wọ́n mú irun èèyàn wọ́n fa sẹ́yìn, pé èwo ló dáa jù, pé the same thing náà ṣì ní gbogbo ẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹni tán fárun ẹ̀, fúnra ìyá ẹ̀ ló bá fárun ẹ̀ o. Kò sẹ́ni tó bá ìyá ẹ̀ fa o, fúnra ara ìyá ẹ̀ ló bá fárun ẹ̀. Ìgbà kan dẹ̀ fa tán, wọ́n ṣètùtù tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ kó irun ẹ̀ fún ìyá ẹ̀, ìyá ẹ̀ dẹ̀ kó irun yẹn lọ, wọ́n dẹ̀ ṣètùtù yẹn fún, kò kú, kò rùn, kò sí nǹkan kan tó ṣe. Ẹ jẹ́ wá padà sí North lọ́dọ̀ Deborah. Nígbà tó ní ó bú ànábì Mọ́mọ́, wọn ò ní kán ṣètùtù kankan fún tí wọ́n ní pé wọ́n kàn mú Deborah, wọ́n dé lọ́wọ́, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n dẹ̀ gbé síbì kan, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní stone ẹ̀ títí títí tí Deborah fi kú. Láfítàgbà tí Deborah wá kú tán, wọ́n tún lọ wá táyà, wọ́n tún sún. Àti ẹ̀sìn tó jẹ́ pé ó sì ní option, mi ìmọ̀ bóyá ẹ̀ ń get mi, option sì wà pé ókè o, o ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí o, ó yẹ kójú ẹ̀ rí nǹkan tí ẹnìkan ò rí rí, ṣùgbọ́n a fún ẹ ní option láti ṣètùtù kó ṣe ìràpadà fẹ́mi ẹ kó má bàa kú. So àwọn arákùnrin yìí, wọ́n wá sọ pé ẹ ṣó yẹ kí olóòlù, ṣó yẹ kí àwọn ọlọ́pàá release ọmọ yẹn, bó yẹ kó protect ọmọ yẹn? Tó bá jẹ́ wípé Wásílà Olóòlù ó lọ padà ṣe bó ṣe ṣe yẹn, tí nǹkan wá ṣe Wásílà, tọ́ta ẹ̀ wá padà kú, fúnra yín náà lè máa tún blame àwọn ọlọ́pàá pé, ah, kí ló dé tẹ́ release ẹ̀, kó ṣètùtù fún kó má bàa kú? Tàbí tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ní kí ó yẹ kí èèwọ̀ gbèjà ara ẹ̀ yẹn, ká ní pé èèwọ̀ ó gbèjà ara ẹ̀ fún ara ẹ̀, tí nǹkan ṣe Wásílà, àwọn olóòlù náà lẹ́sìn máa máa blame pé, ah, ẹ̀sìn wọn ń pààyàn, àpààyàn ni wọ́n, kíní kan. Ẹ̀yin people yìí, mo fẹ́ sọ story kan torí ilé ayé yìí, ojú wa rí oríṣiríṣi. Nínú ọdún tá a wà yìí ni, that is around bóyá, ah, mi rántí, bóyá bíi March àbí bóyá bíi February, March yẹn, àbí February, March, snow yẹn ní agbára. Snow yẹn ò tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn rọ̀, but òtútù yẹn, wọ́n ti sọ pé -0, -00 ní kóníkálukú jókòó sílé ẹ̀. Wọ́n declare curfew, wọ́n declare state of emergency pé kóníkálukú má jáde. Brother wa kan nílùú yìí, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, àwọn tó bá mọ brother yẹn, wọ́n á mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n á dẹ̀ testify sí lábẹ́ comment section. Àwọn ò gbọ́ ní tiwọn. Ilé epo tọ́nà build ní Nàìjíríà, ìyẹn ibẹ̀ yẹn lọkàn ń gbà kókókókókókó. Wọ́n ti gbà pé táwọn ò bá pa owó ọjọ́ yẹn ní nǹkan tó jẹ́ pé odidi ọjọ́ 3 àlè jáde nínú ilé tí snow ga sílẹ̀ báyìí. Lẹ́yìn ìgbà tí snow ga sílẹ̀ yẹn, òtútù yẹn tún wá burú. Àwọn ní tiwọn, wọn gbọ́. Wọ́n dẹ̀ ti declare state of emergency. Tó bá dẹ̀ ti declare, ọlọ́pàá ò lè jáde síta, kò sí anybody tó máa jáde. Ẹni tí nígbà tó ọlọ́pàá ò bá jáde, ta ló fẹ́ ràn yàn lọ́wọ́? Bí mọ́tò brother wa iṣẹ́ lọ bàjẹ́ sínú òtútù nìyẹn. Ó kẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́. Ibẹ̀ náà pa sí, ibẹ̀ náà kú sí, òkú wọn náà gbé kúrò ńbẹ̀. Má ṣe é, èèwọ̀ ni, èèwọ̀ ni, èèwọ̀ ń jẹ́. Tó bá ní kéèyàn má ṣe nǹkan, kó má ṣe é, èèwọ̀ ni, èèwọ̀ ń jẹ́. Ó tún ní story kan tí mo fẹ́ sọ. Ní ọdún kan ní ìlú tiwa, wọ́n ń pe eégún kan ní eégún alékè. Alégún mẹ́rin tóbìnrin ò gbúdọ̀ wò nílùú wa. Eégún mẹ́rin: ìkan iná, iná ìjọgbò, ìkan ìyẹ́, ìkan alékè, ìkan pàjẹ́. Mẹ́rin yẹn, obìnrin ò gbúdọ̀ wò, dare not ni. Mo dẹ̀ lọ sọ́dọ̀ ẹ, omi ẹ̀kọ́rọ́ náà pé omi yẹn. Èmi lọ, mo gbé ẹrù, mo lọ pọn omi ẹ̀kọ́rọ́. Ìgbà tí màá fi dé àdúgbò wa, mo eégún yìí ti ó ti kọ́nà, kò síbi tí mo lè yà sí, kò síbi tí mo lè yà sí, kò sí. Mi ọmọdé ní nígbà yẹn o, mi lè ju ọmọ 13 years. Kò síbi tí mo lè yà sí. Àtọ́mi orí mi ìdẹ́fẹ́ domi nù torí omi tí mo gbé, omi tí mo lọ pọn yẹn, ibi tí mo ti lọ pọn jìnnà. Àtọ́mi orí mi o, àtọ́rí eégún yẹn, tẹ́bà tóbìnrin bá ti rí ẹ obìnrin yẹn á dojú bolẹ̀. Àtọ́mi orí mi àtẹ̀mí, orí ìkúnlẹ̀ ni mo wà. Mo wá sórí báyìí títí títí tẹ́gùn yẹn fi lọ. Ó dẹ̀ ṣàdúrà fún mi. Eégún yìí ṣàdúrà fún mi. Mo ti sọ lójú àwọn èèyàn rí dáadáa, mo ti sọ lórí TikTok yìí rí. Eégún yìí ṣàdúrà fún mi, ayé mi yí padà láti ìgbà yẹn sí rere, torí pé mi ì ṣàfojúdi. Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ lọ pàdé ẹ̀ lójú ọ̀nà, kì í ṣe pé mo mú fóònù dání, mo lọ record ẹ̀, mo sì kéré gbà yẹn. Kódà ayé mi yí padà títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, sí rere ni o, sí rere. Mi ì ṣàfojúdi, ṣùgbọ́n ibi tí eégún yẹn ká mi mọ́, kò síbi. Kódà tí ò bá jẹ́ wípé ọ̀nà ṣẹ́mọ̀ ẹ̀mọ bọ́nà ṣe ń rí tí rírí, èmi àtẹ́gùn yẹn máa jọ fẹ̀gbẹ́ para tẹ̀mí abátẹ̀mí lọ, táwọn náà lọ tí wọ́n ní. Wọ́n dẹ̀ ṣàdúrà fún mi, ayé mi yí padà sí rere. Ọmọdé dẹ̀ ni mí. Nǹkan tó bá ti pè ní èèwọ̀, èèwọ̀ ni. Ẹ̀yin wá jókòó sí radio station, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ, ẹ̀ tútùkùtù. Tó bá ti di next year, tó bá ti bí ìyá yín dáa, ẹ mú ìyá yín obìnrin, àkọ́bí yín obìnrin, ìyàwó yín, ẹ kó gbogbo wọn, ẹ lọ pàdé olóòlù lójú ọ̀nà. Ẹ̀yin ayé olóòlù, ẹ má ṣètùtù fún wọn mọ́. Àyè lẹ́rí tẹ́ fi ṣètùtù fún wọn, ẹ má ṣètùtù fún wọn mọ́.
Ẹni tó bá ti ṣe nǹkan tó tí ẹnì kò ṣe rí, ojú ẹ̀ rí nǹkan tẹ́nì kò rí rí. Ìgbà tí brother wa yẹn tó kú sínú snow, brother wa tí mo sọ yẹn tó gan pa sínú snow, wọ́n wá gbókú ẹ̀ ń bẹ̀ lọ́jọ́ kejì. Wọ́n dẹ̀ lọ sí, wọ́n dẹ̀ gbàgbé ẹ̀ ń bẹ̀. Kò sẹ́ni tó ránṣẹ́, torí wọ́n ti already declare state of emergency pé ẹ má ṣe nǹkan báyìí. Ó dẹ̀ ṣe nǹkan tó jọ ẹ̀dẹ̀ rí, ó dẹ̀ fara mọ́. So ẹjọ́, torí Ọlọ́run àti Wásílà náà tóun náà bẹ̀rẹ̀ sí ní grant interview káàkiri, ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́nà ò jẹ́ kó sọ́wọ́ àwọn ìkà. Tó bá jẹ́ pé Muslim, àwọn mùsùlùmí ló bá dórúkọ tó dówó yẹn wò, ṣé wọ́n ti nípa ẹ̀ dànù? Wọ́n wá fún ẹ ní option, wọ́n ṣètùtù fún ẹ, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò di orí ẹ mú pé Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run jẹ́ kó bá ojú rere àti àánú òun pàdé. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní grant interview káàkiri. Múra sí kó máa grant ẹ̀. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ bá mi share fídíò yìí. Ọlọ́run ní jẹ́ àdàmú o. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n nínú ọ̀rọ̀ lọ́rọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Dàbọ̀.
Tí mo lè sọ nípa eégún Olóòlù ni pé ó jẹ́ eégún tó ní ìbẹ̀rù àti òòṣà Ìbàdàn tí gbogbo wa tá à ń bẹ̀rù jù nígboro Ìbàdàn bí. Eégún Olóòlù kìí ṣe eégún tí ọmọ èké tàbí obìnrin àgbàlagbà máa ń wò, torí tó bá jáde, ọjọ́ 4 ló fi ń jáde. Tó bá sì jáde, tí ò bá ti rí yàn pa, kò lè wọlé.
Agboolé ibo ni Olóòlù ti jáde nílẹ̀ Ìbàdàn?
Òde Ajé ni, Òde Ajé Olóòlù ló ti ń jáde.
Ẹ sọ mọ́rọ̀ wípé tó bá jáde, tó máa ń pààyàn tó wọlé.
Ó gbọ́dọ̀ pààyàn kó tó wọlé.
Bí ti báwo?
Tí ò bá pààyàn, kò lè wọlé. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn aláfojúdi kan wà tí wọ́n já láìgbọràn, torí nígbà táwa wà ní kékèké, táwa wà ní sisi, ní wọ́n bá ti ní àtijọ́ àìsàn Olóòlù làwọn ò ti bóde mọ́. Ṣùgbọ́n ní ìsìn, ní gbogbo ìgbà yẹn, àwọn kan wà, àwọn tó máa ń forí kó, tó ń forí kó, tó ń forí lùgbàdì Olóòlù, tí wọ́n ń kúkú Olóòlù ní àlejò tí ò kà sí. Obìnrin ni o, ọkùnrin lè wò ó, ọkùnrin wò kó sí tí ó ṣe wọ́n, ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ rò lóòlù o. Obìnrin tó bá rò lóòlù, ó fàyè lẹ́nu, yóò délé kú ni.
Ó fàyè lẹ́nu, obìnrin tó bá rí Olóòlù, ó fàyè lẹ́nu.
Yóò fàyè lẹ́ni nígbà yẹn òun gbà táwa wà ní kékeré o, táwa sì wà ní sisi, obìnrin tó bá rò lóòlù, ó fàyè lẹ̀.
Lásìkò ìgbà tẹ́yìn wà ní sísìn, ṣé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti wáyé rí tí ó ṣẹlẹ̀ kóbìnrin kú?
Tó ń pààyàn? Obìnrin, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ dáadáa. Àwọn aláfojúdi náà dẹ̀ máa ń, torí tó bá ti dé ibi tí tó bá kù díẹ̀ tí tó fẹ́ wọlé, tí ò bá tí ì ríṣẹ́ ṣe, tí ò bá tí ì ríṣẹ́ ṣe, kò ní mú nílùú lẹ́yìn mọ́, torí àwọn onílù ẹ̀ náà máa ń jẹ́ kí wọ́n tètè mọ̀. Àti àjàn ẹ̀, àjàn kan wà tó jẹ́ pé òun máa ń lu agolo àti ṣẹ̀kẹ̀rẹ̀ níwájú rẹ̀, àwọn aago yẹn tí ó máa mi àjà yẹn báyìí. Tó bá ti mì í, ẹni tó bá ti gbọ́ yóò tètè tú dànù tó bá jóbìnrin. Ṣùgbọ́n àwọn aláfojúdi wọn á ní kí ló wà ńbẹ̀. Tó bá dẹ̀ ti kí ló wà ńbẹ̀, tó bá ti nà gbákọ́ sí ọ̀gbọ̀ọ́rùn lásán, ọ̀gbọ̀ yẹn yóò dẹ̀nù náà ni, yóò délé kú ni.
So ìgbàkọ tẹ́ ń sọ yìí, láyé ìsìn tá a wà yìí, ṣé Olóòlù sì wọ́n mú ìgbàkọ jáde?
Ó mú jáde bẹ́ẹ̀ tí wọ́n ti rí fín, kò dàbí tìgbà kan mọ́, àwọn èèyàn ń gbójú wíńdò wò.
Láyé ìsìn báyìí, àwọn èèyàn ń wo Olóòlù. Obìnrin lè wo Olóòlù.
Wọ́n jí wò.
Wọ́n jí wò.
Wọ́n jí wò.
So sáwọn sọ pé kò sí agbára mọ́ bíi ti àtijọ́ mọ́ ni, àbí wọ́n ṣe ìṣẹ̀ṣe mọ́ bíi tàtijọ́?
Nǹkan tó fà á tó fi dàbí ẹni pé kò sí ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe wà o níbi tó wà o, but Christianity àti àwọn mùsùlùmí àti ọ̀làjú, òun ló dàbí ẹni pé ó rí ìṣẹ̀ṣe fín. Rárá, àwa gan bá ṣẹ̀ṣe láyé ni, kò sẹ́ni àti Christianity, kò sẹ́ni tí wọ́n bí irú ẹbí tó ti bóde tí ò tẹ́bí olórìṣà jáde. But ọ̀rọ̀ Christianity àtàwa mùsùlùmí ẹlẹ́sìn yìí àti fẹ́ gbá ìṣẹ̀ṣe sí ẹ̀gbẹ́ kan ní abala bì kan ní o. Àwọn abala kan wà tó jẹ́ pé ìṣẹ̀ṣe sì mú yányán níbẹ̀ o.
Òun láìpẹ́ yìí la gbọ́ wípé arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Wásílà, wípé ó múra gẹ́gẹ́ bí ọkùnrin, wípé ó lọ ya Olóòlù. Ẹ gbọ́, sọ ṣeé ṣe kéèyàn múra bí ọkùnrin kó lọ ya eégún Olóòlù?
Ó possible tọ́mọ rẹ̀ bá ti tóbi.
Ṣé Olóòlù ò lè dàmọ̀ wípé ẹni tó wà yìí o, obìnrin ni o tàbí ọkùnrin ni? Ṣé a fẹ́ sọ pé kò sí agbára yẹn mọ́ ni?
Tẹ́ mọ̀ nǹkan tó wà bí ìbéèrè tẹ́ béèrè, ó lágbára. Ìdí ni wípé àwọn baba ńlá wa tí ń gbé Olóòlù ńgbà náà, agbára wọn ó wà síbẹ̀síbẹ̀. Èèyàn ò lè dólóòlù mọ̀ kó tí ò bá, èèyàn ò lè dá Olóòlù mọ̀ nígbà kan. Ní ìsìn àdólóòlù mọ̀, kò sí agbára bíi tìgbà kan mọ́, pàápàá ní sáìdì ọ̀dọ̀ àwọn eléyìí láwọn tó gbé ní ìsìn, ọ̀dọ́ ni wọ́n. Àwọn àgbà tí ń gbé tẹ́lẹ̀ tán lágbára ni wọ́n ti sùn. So àwọn eléyìí, kò sí agbára fún wọn bíi tìgbà kan mọ́.
Débi pé a ti ń dólóòlù gan mọ́, ẹni tó ń gbé Olóòlù
Ní ìsìn, ẹni tí ó gbé, àwọn tí ń gbé Olóòlù ní ìsìn, ọ̀dọ́ ni wọ́n ń bá àwọn gẹ̀ẹ́sì ṣeré náà. Tí wọ́n bá dẹ̀ ti rí gbà ẹkú bẹ̀rẹ̀ ẹtún ti mọ olù olórí dídán, àní ẹjọ́ ẹ̀kọ́ ẹnu ẹ̀ gbà, torí pé mi kúkú sínú ẹ̀kú kò dẹ̀ wọ bàtà. Àìwọ bàtà wọn, wọ́n fi ń dá wọn mọ̀, torí ìjọ tó bá ti gbé bẹ̀rẹ̀ sí gbé ẹ̀kú báyìí, kò gbọdọ̀ wọ bàtà mọ́ títí tí ó fi wọlé sùn.
Tó tẹ̀yìn bá pàdé yẹn kan báyìí tí ò wọ bàtà, bá sọ pé ẹni yìí ó.
Ní ìbáṣọ Olóòlù ajẹ́ sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ dẹ̀rẹ̀ kò lè fẹsẹ̀ lásán rìn láì jẹ́ kó bá wọ sùtánà. So Èèyàn ti dólóòlù mọ̀ bẹ́ẹ̀ bá ti rí tó wọṣọ gidi tí ò wọ bàtà.
Ẹ jẹ́ ká wá padà sí orí Wásílà.
Ìgbà tán ní Wásílà rí olóòlù wípé kó má bàa kú, àwọn ó ṣe àwọn ètùtù kan fún un nípa pé wọ́n fà nígbà ayé nígbà yẹn, dandan ní kẹ́ni yẹn kú.
Ó di dandan kókó yóò délé kú ni. Kò sí ètùtù kankan tó máa ń ṣe fún wọn, kò sí agbára mọ́. Káyé má bàa rí àṣírí wọn, òun lè léyìí tán láwọn ń lọ mú lọ́wọ́ lọ ṣe ètùtù fún. Kò sí ètùtù kankan tó lóòlù bá ti rí obìnrin, ó gbọ́jọ́ kú rẹ̀ nu.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹsẹ̀kẹsẹ̀ yóò délé o, kó tó kú o, ó máa délé kú, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn lẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbẹ, ó dẹ̀ máa délé, ó máa kú ni. Kò sí ètùtù kankan, wọn ò gbé lọ síbi kankan.
Èyí táwa
Báwa ṣe gbọ́, èmi ò rí rí o.
Èyí táwa gbọ́ lẹ́nu tó mẹ́ta yìí ni pé wọ́n ní Wásílà o, wípé ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, wọ́n wá mú lọ sí ibì kan tán ti ṣe orò fún, pé orò yóò dúró sọ́dọ̀ olóòlù fún bí abẹ́ ọjọ́ bíi mélòó kan. Later on látún padà gbọ́ wípé wọ́n ní wọ́n gba 400,000 lọ́wọ́ ọkọ̀ Wásílà. ₦400,000 fún kínní? Ṣé ó
Ara tí mò ń sọ nìyẹn. Ayé ti dolo.
Ṣé olóòlù máa ń gbowó láyé ìgbà wọn?
Ayé ti dojú kejì, kò ságbára mọ́ fún àwọn yẹn. Ó ti di dandan káwọn náà ta kán ta bíọ́bíọ́. Olóòlùwò ní ó tiẹ̀ kí ni kò sí ẹnìkan ṣoṣo tó rí òòlù táwa gbọ́njú tá a gbọ́, òun náà ni obìnrin tí ò bímọ. Kò bímọ, ilé ayé ti sú. Gẹ́gẹ́ bá wa ṣe gbọ́ nínú ìtàn, ó sì jáde, ó sì dùn níwájú olóòlù pé kúkú pa òun, òun kúkú mọ̀ pé òun ti fayé lẹ̀. Kò sì pa, kò pa, ó sì ní kò burú tó bá di torí pé ìpọ́njú àìrọ́mọbí ló gbé ọ tó fi wá ṣe báyìí. Nǹkan tó wá ṣe yìí, ó fún òun ní ẹ̀jẹ̀. Tó bá dọdún tí ń bọ̀, kí ló fẹ́ ṣe fóun? Ó ní tóun bá bímọ, ó lóun ó fi ọmọ òun, òun fọmọ òun fún. Ìgbà tó dẹ̀ máa bí ọmọ, òbí mẹ́ta.
Àmọ́ obìnrin ni.
Obìnrin ni. Ìgbà tó dẹ̀ máa bí ọmọ, gẹ́gẹ́ báwa ṣe gbọ́ nínú ìtàn, ó bí mẹ́ta.
Mẹ́ta.
Ìkànnù àwọn ọmọ yẹn, òun ló fi fún òun gangan wá di ato olóòlù fúnra rẹ̀.
Nígbà wọn.
Nígbà yẹn, gẹ́gẹ́ báwa ṣe gbọ́ nínú ìtàn, èmi ò rí rí, èmi ò mọ̀jú bá, ṣùgbọ́n táwa gbọ́ lẹ́nu àwọn bàbá àti àwa.
Wá sí.
Èyí tí wọ́n wá sọ ní ìsìn ní ọmọ kan ó rí, ó múra bí ọkùnrin, ó rí olóòlù. Ara wọn náà ni o, àwa ara wa ntàjẹ̀ òjì àgbọn o.
Torí Torí níta kan wọ́n tún ní ẹgbà lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán wípé Wásílà ti kú o, kò tún di bí ọjọ́ mélòó kan, wọ́n tún gbé àwọn ìròyìn kan jáde pé Wásílà ò kú mọ́ o.
Ntàjẹ̀ òjì àgbọn, wọn ti bàṣẹ ṣe jẹ́.
Láìpẹ́ yìí la tún gbọ́ wípé lórí rédíò station kan ni wọ́n pe Wásílà pé ó gbọ́ báwo gan ni kìíní ìṣẹ̀lẹ̀. Wásílà bá ní òun kẹ̀, òun ò rí olóòlù o, òun kámẹ́rà olóòlù o, pé òun àti olóòlù gan ti fẹ́ pàdé gan, wípé àwọn ará ilé olóòlù náà ní pé kóun sọ pé ẹ̀jẹ̀ ń jáde lára òun, kìíní kan ṣe gbá, kìíní kan ṣe kí ni.
Kò ságbára mọ́ bíi ti tẹ́lẹ̀. Wọn ò dẹ̀ fẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ò lágbára, káwọn yòókù má bàa mọ́ rí fín, kóbìnrin má bàa máa wò ó. Òní gbogbo eléyìí tí wọ́n ń ṣe.
Wọ́n fẹ́ fi dá ẹ̀rù sí.
Ẹ̀rù àtijọ́, ẹ̀rù àtijọ́ òun náà fẹ́ dá padà, kò sì ṣeé ṣe.
Ǹjẹ́ àwọn èèyàn kan tó ń gbé eégún ìgbọ̀n sọmọ ilé eléégún gan ni wọ́n gan?
Ọmọlélẹ́gùn ni wọ́n.
Ọmọ ilé eléégún ni wọ́n.
Ọmọ òde ajé ni wọ́n.
Torí láyé ìsìn, tẹ́kùn bá jáde, oríṣiríṣi àdá níbẹ̀ lọ́wọ́ eégún, ìbọn bí wọ́n máa kó wọn kí wọ́n máa jà kí wọ́n máa sára wọn ládàá.
Bó ṣe wà nìyẹn, òun náà fi jẹ́ pé wọn ò gbọ́dọ̀ ẹ mọ gbọ́ngbà tí wọ́n bá sọ pé ọmọ kan, ọmọ ìyá bí ọmọ ẹ̀yìn eégún, kò sọmọ gidi lẹ́yìn eégún o. Bí wọn ò nàyàn lẹ́gba, wọn ò nà lóògùn. Bí wọ́n bá dẹ̀ ti ń jáde, ẹgba yẹn wọ́n ti rẹ́. Bí wọn ò bá dẹ̀ rẹ́, wọ́n tiẹ̀ máa rẹ́ ni, wọ́n sì mú bíléèdì, wọ́n ti fi sáàrin ẹgba yẹn tí wọ́n bá ti ń gbé.
Ó wà lábẹ́ aṣọ ẹgbẹ́ rí ọmọ, ó wà lábẹ́ aṣọ ẹgbẹ́ rí ọmọ o. Ọmọ kékeré tí a bí.